Àwọn èèyàn padà máa lè bú mi. Tẹ́lẹ̀ ń jọ ìwọ̀n tẹ́ bàbá wá rí náà ní ìṣẹ̀sìn. Wọ́n sì tàn sórí ẹ̀ torí pé eagerness pé bá ọba ṣe rí náà láàmà ṣe ọ wà lára tí readiness yẹn wà. Ìwọ̀n bá tí wá rí wọ́n wá rí fọ̀tọ̀ mọ́ ẹ̀mí dá ìbẹ̀rẹ̀ Ọlọ́run bá wà. Ṣùgbọ́n jọ́ náà lọ́hùn wọn ò gbọ́yé wípé la ilaha illallah ní ṣùrútù. Bàbá tí mo ní mọ̀ pàdé, bàbá nínú gbọ́nà sẹ́ra wọ́n sọ gbogbo tí a máa dánwò ní gbogbo bẹ̀rẹ̀ àwọn àtàlégún gbogbo nǹkan kan ẹ wọ́n bá wọn elégún jà, wọ́n ní so ti rápa òkónú lẹ́yìn àwọn elégún. Bàbá nígbà ìwọ̀n bá wọn jàǹjọ́ náà lọ́hùn kí lẹ́yìn mú lọ ṣe kúmọ̀ lẹ́yìn lò ní àbí wọ́n ní kúmọ̀ kí ni àwọn náà kó nǹkan lọ́wọ́ ní mọ́ríkìlẹ̀ kó lọ́wọ́ ní à ṣubú sí é alúwo wọ́n sì forí gbọ́kò jẹ́mọ́ ẹgbọ́ àní ẹ̀yẹ. Ṣé mo lè mọ̀ pé mo fẹ́ kúkú òfò, mo fẹ́ kú dànù kí ìsì tẹ̀rí sí kú pé tí bá ti kú o mọ̀ ń lọ wọ́n náà ni o. Ja'ahum al-Islam bitariki mushawwasha. Wọ́n ṣe ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó di wípé ọ dàrúdàrú táyé òfin mọ̀ yàtọ̀ mọ́ láàrin babaláwo àtàfà. Wọ́n kọ́ kálukú náà sí wípé olùrànṣẹ́ sọ́lọ̀ náà ni á ní ọmọ yàtọ̀ láàrin wòlíì. Wẹ́rẹ́ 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 àwọn kan bá tún dìde. Àwọn ní káfílé fọ́nà alẹ́ káwá kọ́ńpẹ̀ ẹ̀kọ́ àwọn ẹni rí àná ilá ìṣàṣeyọrí. Àwọn eléyìí wọ́n gé sókòtò, wọ́n dánú gbọ̀n sí, wọ́n sọkọ ẹlẹ́à, ṣùgbọ́n ṣé lórí ìmọ̀ ni àbí lórí àìmọ̀kan ayé ọmọ ìjọ náà lọ. Àwọn èèyàn ma wá sunkún pé wọ́n lọ àwọn tí mo fẹ́ jọ rè sábà wípé ìrísí wọn kọjọ́ ìrísí ẹni tí ń wáyé. Ńgbàtọ̀ lọ́n kẹ́ bàbá ó ṣe wàhálà ṣe wàhálà, ọmọ rẹ̀ bọ́ sẹ́kù ìtọ́ lọ lúèbò lọ lúèbò ọdá fún ní ọba wálé lọ́dún kù díẹ̀. Ká tó sọ lọ́dún insha Allah àti ṣe mítí lára wa afẹ́rẹ́ ògbólé yìí lé alábàrájọ́ nìní ààrẹ lẹ́yìn Ìbàdàn náà ni o kìí ṣe lúmi o, àbáyẹrẹ lè àádẹ́kùn so ilé àtọ̀dún yìí afẹ́ dùn inú kó tó pa àbáyẹrẹ rán. Bàbá bọ́ ẹkún, ẹkùnlé kí lè abádébẹ́ kí lè ròdébẹ́, èmi náà tí mo fi ilẹ̀ báyìí mo fi ń ṣe bàdà ni. Nígbà ẹ bá wá rẹ tẹ́tẹ́ ẹ̀kọ́ àwọn ẹ̀dọ́ ọlọ́ntàn jálàǹgbà ibo wọn máa wọ̀ sí rọ́lẹ̀. Gbogbo wọn tí wọ́n jọ́ rẹ bàbá làwọn bá ń banú jẹ́ pé ah ẹ̀rí bá Lúkú ẹ máa ń bá Lúkú o, Ọlọ́run sí àkí àmà rẹ̀ wọ́n sáànú fọ́fẹ́ ṣàánú ẹ̀ wọ́n fẹ́ bá rẹ́lé bó ṣe mi ojú ẹsẹ̀ ní kọ́rọ̀ǹtì nìkan ọmọ ọba ń gbélé ń sókè ẹ wò ibi títí ń lọ títí ń lọ gbọ́rọ̀ lọ yìí àti kémi náà ya máa tẹ̀lé lọ. Ah ló sì wà máyé tíntín báyìí. Ooo ẹ bá ń lọ sẹ́. Ṣùgbọ́n gbò ṣe díẹ̀ díẹ̀ ló di pé a tún súnwájú díẹ̀ sí. Jẹ́mọ́ gbogbo tá ń sọ yìí, nǹkankan bẹ tí ń jẹ́ ọmọ àdàrú lójú wa o. In tí ó jẹ́ ọmọ àdàrú àmọ́ mẹ́ o, lálùsùn àbádé. A ń yanjú, ṣùgbọ́n àwọn dé pẹ̀lẹ̀gbẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ọmọ. Àwọn náà ń sọ̀rọ̀ ọ̀rùn gbọ́n, wọ́n bá ń bú tẹ́blígì. Àwọn fàṣọ òkòtò òkè, wọ́n bú tẹ́blígì. Kí ló fi mú wọn sọ fún pé ẹ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn báyìí la ṣe sọ nǹkan tẹ́ ń dàrú ipọ̀ ẹ rí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ Ìsìlámù, iná ìsìlẹ̀sìn Ọlọ́run. Mo lè ka àdíìfì ogun tó jẹ́ pé ẹni tó bá lóun tó bá lẹ́nu tẹ̀blígù lónìí òpùrọ̀ tó látùn mọ́ntán tí wọ́n sọ mọ́. Àìdáalé ní o. Ànàbí ní sí oko da ẹgbọ́ lẹ́nu wọn mọ́. Ṣùgbọ́n lọ́mọdé àrọmọdọ́mọ wọn ó ṣe ẹgbọ́ mọ́. Kọ́dà kí wọ́n gbé jáde lóko wọn ò lè sọ mẹ́mà. Fóònù ti wà. Àwọn èèyàn ti gba fatuwa darí lónìí mamlaka. Wọ́n ti gba fatuwa darí lónìí láti Mísírọ̀, láti Èkó, láti gbá láti àwòkù ọ̀sásùn. Ayé ti dẹyọ kan. Àwọn èèyàn tó súnwájú díẹ̀díẹ̀. Àmọ́ náà pé súnà yìí wọ́n kó tí ń bẹnú ẹ̀sìn wọ́n fi ṣe Signpost ní bẹ́ẹ̀ bí bánà, ṣùgbọ́n ibi táwọn ń wọ́ wá lọ ìbẹ̀nú ẹ̀mí wọn ẹni kẹ́kọ̀ọ́ ma. Ṣùgbọ́n èèmọ̀ tí ń ṣẹlẹ̀ sí wa táà gbọdọ̀ sí gbọ́ ni pé ìgbà tí kọ̀ọ̀kan yọjú lẹ́vù tí ìlú wà, ohun tí ìlú bùkátà ìjọ náà lọ́n kò jù bá náà lọ tó ní orí mi. Níjọ́ tí bàbá ń ṣe tiẹ̀ kọ̀sẹ́ tí ọkàndá, níjọ́ tí tẹ́bìlìgù dé kọ̀sẹ́nu ẹnu ẹgbà kò yáwó èèyàn náà ìsà ń dárù mọ́ra wọn lọ. Ń gbọ́ mímọ̀ náà sọ pé wàláhì àwọn tí èèyàn lè tẹ̀lé tí èèyàn fi lè sórí rere o. Díẹ̀ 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 nígbà tá sì rí ń tú, ó di wípé tó ó bá ti ṣẹgbẹ́ èsálùsúnà. Díẹ̀ díẹ̀ àṣírí ẹgbẹ́ náà tó tú. Kí gan ni tó wákùn ní wà láǹgbẹ́ mẹ́níájú ní problem kẹ́kẹ́gbẹ́ sàràfíyà lọ dá ẹwùrí tún jẹ́ sàràfíyà. Ṣe rí àwọn ní pure ìntọ́lọ̀ ń wí àtànàbí wí àti bá níbi ṣe àti bá sáfẹ́ ṣe ìlà wọn ma hàn ń gbà sàràfíyà náà wá dé tàwa mọ̀ lọ́tún tá mọ̀ lọ́sì, ọwá kú bí àwọn wàhálà kan. Wàhálà o, ẹn tí ń pariwo sàràfíyà bóò ní ẹ́ ṣe tọ́ sóbìnrin lọ́dàtọ́ ni àbọ̀kúnrin lọ́dàtọ́, wọ́n tọ́ láàrin agboolé ni àbíyàn tọ́ nínú ilé fẹ́ǹsì. Òun òdodo ń bẹnu sàlàfíyà ọwá kẹntí ọ̀sọ́ ẹn tó wá fẹ́ bá wa sọ kọ̀gbọ́n ẹyọ kò jẹ́ kí ni o, ó ní ẹjọ́ respect wọn fẹ́ nífẹ́ ni tí ò kírun tí ò ṣe tọ́lọ ẹwò ní tó náà rí ẹwọ ó ṣe sẹ́yìn ẹjọ́ ẹjọ́ ẹlẹ́sà kwáńgé ẹlẹ́sà kí ní kí ló tó báyìí wọ́n gbọ́n náà bọ́ sórí omi ẹjọ́ kí kí bàbá rẹ̀ ọgbà because àwa ìjọ tá fẹ́ lọ tọrọ ẹ̀gán àbúrádì àjẹ́ fi síbí jẹun in problem wọn bí káwọn ọ̀sọ́gbọ́n ni wọ́n wà fi ustaz wa lọ́mọ ni wàlíyù ní ẹkẹ fasultanu wàlíyù ni man la wàlíyà lah níjò ni ó tó dábàá number 14 ní sultan wọ́n gbé wá sí number 1. Àwọn kan yà báwọn, àwọn kan ya pẹ̀lú fatiwa, àwọn jẹ́ ṣọ́pà fatiwa. Kí àwọn àfáà ilé ìsọ kí wọ́n ma fi gbára wọn, èwo ló bá fẹ́nu wa mú òun kálukú ní ó mú. Tí wọ́n bá sì fẹ́ polówó ẹ̀ wọ́n pè ní sálàfíyà. Sálàfíyà wo ní ń bẹ tí ó jẹ́ wípé wọ́n máa fi pé kọ́ mẹ́ kí ọ́rá gbàlagbà fẹ́ ni? Sí túnmọ̀ sálàfíyà tẹ́ ń tún fún anu? Sálàfíyà wo ní sọ pé kéèyàn má máa kéwú? Sàlàfíyà wo ní sọ pé kéèyàn máa Qur'an? Àwọn tó jẹ́ wípé sístẹ́mù tó dàrú láti pìlẹ̀ iní ẹbára wọn ní dókítọ̀ pòfẹ́sọ̀ tí wọ́n àkúrà ní indu and disin, ṣùgbọ́n àwọn ń dáalé sábà wípé wọn ò tayọ àlọ́ Ọlọ́run ọba, wọn ò sì sọ pé àti di gbogbo nǹkan tán. Alhamdulillah, àwọn tí wọ́n mọ̀ ìyún náà tí wọ́n mọ̀ nǹkan míì tún náà, àwọn náà ń dáalé pẹ̀lẹ́kọ̀ọ́ wípé àwọn náà ti mọ̀ Kùránì o, sáà tí mọ̀túnmọ̀ ẹ̀bí. Àwọn kan tí wọ́n háorí tí wọ́n ti mọ̀túnmọ̀ rẹ̀, wọ́n kúkú ń lọ àwọn náà pé òsàṣẹ̀jọ ẹran létí ayà wọn. In tó wá dá gbogbo múṣkílà ilẹ̀ pàtá òun wá ní wípé ọ̀nà kọ̀ọ̀kan ló ń kálukú wá ń gbà rídàyà. Ẹlòmíì rídàyà tiẹ̀ túrọ̀ bàbá wa jọ́sìn pé ìlé kúrò rí eléyìí. Ẹlòmíì rídàyà túrù tẹ̀blígù, ẹlòmíì rí ìdàyà tiẹ̀. Ìdáyà tí mo mì ní wípé in tí ń ṣe tó gbé kúrò ẹ̀sìn pàrátá tẹ́lẹ̀ wọ́n pè, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ kọ́ ọmọ wípé òun ọ̀wọlé.
La ilaha illallah.
Ìjọ kí ó tẹ́wọ́ tí wọ́n ń sọ̀rọ̀ àwọn èèyàn tó bá wá gbódòdó míì padà tó bá yé yọ́ wà ní ẹ̀ẹ́n tí wọ́n sọ òótọ́ ní náà, ṣùgbọ́n àwọn tó lọ ń sáfi mú mi kúrò nílé ọtí rẹ̀. Náà èèyàn pàdé bọ́dà rẹ̀ ládùúgbò, bọ́dà àdúgbò ni o, àwọn jẹ́ Christopher, ìwọ̀n bọ̀ lè kéwú, àwọn lọ chọ́ọ̀chì ní Sunday, wọ́n wá sanwó ọkọ̀ rẹ̀. Ṣé ìsanwó ọkọ̀ ọsọ ọdẹ tí ọmọ tẹ̀lé lọ chọ́ọ̀chì pé ah ọ̀lẹ́ kí n fi dá wọn lójú, àfi kí n yá máa tẹ̀lé lọ bí jẹ́ ń lọ, máa ti sanwó ọkọ̀ mi. Nígbà èèyàn bá sanwó fún mi tọ́kọ̀ wá gbé mi lọ ilé kéwú tí ń bá wọn lọ church, ṣe àgbẹ̀ ìgbà tí èèyàn dá láì mórenu ṣe wá rárá mọ́ rí ẹn tí ó wà bá ní sọ Ọlọ́run bá ní bí wí báyìí, òun wá ní ó ní pọ́blẹ́mù jù báyìí. Idha kunta salafiyan haqiqiyan fa anta ala hadarin. Ìdírè jama'a wàrà Tí máa jáde nínú ọyàn wèrè. Tí a bá bí gbogbo alẹ́ ìpè tó mọ́ bá mú dàgbà, ṣé yóò ní làákàyè? In tí ó gbọ́ sọ ní pé à kò lè dáa fọ́mọ. Wèrè kan bá bímọ, wèrè ta ni ó bímọ? Eré àkọjọ́ ọ̀kọ́ sábà yìí bó ṣe bímọ táwọn ọbọ̀ síbi omi gọ́ta lọ́kọgbọ́n ní mú ní mú ah ńgbàrẹ̀ wá balẹ̀ ọ́ sí àgbọ́mẹ̀ ní bá ń fún lọ́yàn. Ńgbọ̀lẹ́ sáà àwọn kan ṣẹ̀ wá dáa ewé ọ̀lẹ̀ nǹkan kan mọ́ra wọn sáàtàn ó tún bọ́ bẹ̀ ìtún ha ìtún ha náà ní jẹ́ ìsì fi ń tọ́mọ yìí bẹ́ẹ̀ àrí ọ̀sọ́mọ́ lọ́mọ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mú ọ̀sẹ̀ sáà ọmọ bá ń rá ń jókòó díẹ̀díẹ̀, ọmọ ń nàmá nǹkan díẹ̀díẹ̀, ọmọ ń sáwọn láǹkan bá ní káwọn ọ̀sáànú rẹ̀ pé ṣé bí ọ̀sùn ọmọ ìkáàkiri rẹ̀ wọ́n bá gbọmọ lẹ́yìn rẹ̀ kí wọ́n sọmọ́ skúùsì genius lọ́mọ. Wọn ọ̀kọ́ ní kẹlẹ́ méjì rí títí títí fáfáfáfá gbogbo ọ̀sẹ̀mí rẹ̀ láyé kò sí pòkè jìrí gbogbo tí wọ́n wá náà sí báyìí ọ̀gá ní jẹ́mbẹ̀ lọ́bá dọ́gà tó tọ́ ní a bá ní symposium káwa wọ́n fẹ́ discuss ń pa aburú tí ń bẹ́ ń bí ọyàn wèrè bí èsè ẹjọ́ mọ́ onílàkáyì. Wọ́n sì pé òun náà jọ náà lọ ní pé òun náà lè dá sọ̀rọ̀ ẹnì kan kò kúkú mọ̀tẹ́ kankan àjọ pàdé náà ni lélẹ́yìí kìíní kan láti England ní sọ́rọ̀ gangan ó kó àwọn ẹ̀rí bí 50 wá eléyìí láti Australia ní gbogbo kọ́dà nǹkan kan báyìí àwọn sẹ́sẹ́sẹ́sẹ́ torí pé kíní kan bẹ nínú kankan omi yẹn ọba ìwọ̀nù kíní kan jí yẹn tó bá ti àrò pọ̀ mọ́ ìyẹn máa ń ṣèkì ọpọlọ kíní kan wọ́n kálukú sàṣọ gbó tiẹ̀ ní tó kó bá rè kíní kan gẹ́gẹ́gẹ́ o kọ́dà àwọn kòkòrò kan bẹ tí ó máa rìn káàkiri tó bá dàgbà tó táìmù kan kíní tó ṣe ìyá rẹ̀ náà skọ́skọ́ yẹn náà ọba amóhùn náà ó ń kálukú sá. Jàmáà, tó bá jẹ́ èèyàn 1 million ìlò òun wá jẹ́ yọkan tí ó gbọ́ 1 million sọ̀rọ̀ lọ́bí kankan náà jọ náà, ṣé yóò torí rẹ̀ lọ́bí tí ń lọ? Ṣùgbọ́n tó lọ ń ṣe fún òun tó yí òun àtọ̀nà tó gbà yìí, ṣé bẹ́ẹ̀ ní ṣe fún gbogbo èèyàn? In tí ń dàwọn èèyàn láàmú nù, omi ọyàn wèrè ní à ń mú rí tí ń rí. Wọn mọ̀ páànú Ọlọ́run náà fi padà wà gbọ́ òdodo lọ́wọ́ gbẹ̀yìn. Wọ́n wà nígbà ọ̀rọ̀ yóò clear. Torí pé tá àbá sọ àwọn eléyìí a lè rí ìbẹ̀rẹ̀ tò ní ìtú. Wọ́n rọ̀ wá pọ̀. Wọ́n rọ̀ wọ́n ṣe kí ni o? In tí ò tó nǹkan káwà wà mọ́rí. Nígbàtí ò ti sẹ́kọ̀ọ́ wọ́n bá nígbàtí àwọn èèyàn wá rí pé àṣẹ gbogbo ayé ń bọ̀ láti ìjọ ní sàlàfíyà, ọwá di táwọn èèyàn wá fi ń polówó ọjà. Ẹlẹ́ẹ̀kẹ́ ìbú ni mí, sàlàfíyà náà ni wọ́n pè. In lè èpò lójú èmi ò lè mọ̀rà gbáragbà fín, sàlàfíyà náà ni máa pè. Ó ń gáàrù ní mí, gbogbo tó kálukú bá wá ní tó bá fẹ́ bò ní ìsìn tó bá fẹ́ bò, sàlàfíyà ni ọ wà lò. Nígbàtí a tó wá rí wípé alùsùnà táwọn ń jẹ́ yìí, a kí ní nǹkan burúkú ni kí ní ọmọ dálẹ̀ sẹ́mi àwọn èèyàn, wọn ò ní gẹ́ẹ̀tì àwọn ẹjẹ́ á gbé nǹkan kan wá táwọn èèyàn ọmọ wípé tó ọba ti jẹ́ alùsùnà jàmáà junior ní ẹ́, sàlàfíyà ní senior. Nígbà sàlàfíyà tó wá tẹ́sù tún bọ́ bẹ̀ tó tún fẹ́ mọ́ bá ní fọ́ sí fọ́sọ́n òótọ́ ò sì change. Àwa tá ń ṣe ìlà àdùn dédé. Nígbà tó náà tó wá dúó tiẹ̀ ní jẹ́jẹ́ jẹ́jẹ́ láwọn èèyàn bá tó wá ń yí ókè serious wọ̀ kí lọ́wọ́ o. Ibi serious yìí ni wọ́n ti máa sọ wípé ustaz làgbájá báyìí, wọ́n ń sẹgbẹ́ báyìí, wọ́n dẹ̀ ní àkíkọ́ akáṣọ́sọ̀lẹ̀ mọ́mọ̀ bẹ́ẹ̀, wọ́n lọ síbi àkíkọ́ wọn. Serious láti kọ́ níyẹn ẹlẹ́gbẹ́. Ooo, ustaz rí àfẹ́ ẹgbẹ́ kan tó ń rìn lọ́nú òjò, wọ́n dẹ̀ páàkì mẹ́lẹ́gbẹ̀, wọ́n dẹ̀ fọkọ̀ wọn gbé. Ṣé sàlàfíyà gidi sọ́sà mẹ́rẹ̀ wọ́n ò pure? Because ẹ̀ràn lọ́nìí ẹ̀ tá lòjó pa tó ẹkójú ọ̀pá kọ́ pa kó fi kú.
Àwọn níbi díẹ̀ wọ́n tẹ bíréèkì.
Ustaz wọ́n wakọ̀ lọ́ntòtọ́ ẹ̀dẹ̀ máa fá ilá fún bídíà ọdẹ̀ jẹ́ náà mẹ́ ilẹ̀ ẹwà ń tẹ break. Àwọn sáṣẹ̀ ẹ̀ṣẹ̀ sírọ̀ Sàlàfì ìtàwọn èèyàn ìpínpín ibi jẹ́ pèpè lọ́nu.
Ọmọ ìyàfẹ́ ṣe nìká, ẹwà ṣe invitation. Ó ní for brothers and sisters Salafi only. Ní làwọn pèsè tọ́ bá ti ṣe sáájú serious, sorry, serious Salafi only. Wọ́n ṣàkíkọ̀ náà bẹ́. Tó bá ti ń lọ díẹ̀díẹ̀ pé ẹni ẹlẹ́à tó bá ti lo kọ́lọ̀ míì tí è ṣe black àti mà àwọn yẹn, àwọn ẹlẹ́ àwọn alùsúnà nìyẹn. Àwọn junior tí wọ́n bá ti lo kọ́lọ̀ brown, blue, ash, white, ẹni kọ́lọ̀ tó bá ti yàtọ̀ sí black. Bẹ́ẹ̀ sì ni masala ń bẹ lórí lẹ́yìn náà. Àfà wa ní ah sósì yóò rí bẹ́ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ńgbà tó tún yá àwọn kan tó ya. In táwọn ń ṣe ní ilmuwazana walmufadala bayna alil ilmi, fìtínà tí wọ́n nu wọ́n máa sọ àfá kọ̀ọ̀kan àti bí sẹ́wọ́n ẹ̀ẹ́ sọ pé wọn ọmọ kí ó bọ̀ tí wọ́n máa ń pariwo sọ̀rọ̀, wọ́n máa ń pariwo sọ̀rọ̀. Èèyàn náà ò sínú sí àwọn sálàfù udu ila sabili rabbika ẹ agbatiyan bọ̀tí sáàsù máa ranjú ṣe wá ń sọ̀rọ̀. Òsáàsù wọ́n gúdù náà, but problem wọn náà ni pé mẹ́ìlú wọn sí wọ́n èé sábà sí alíkọ́ lórí àkídà. Wọ́n ní problem bí àkídà, àkídà náà problem wọn, because àwọn kan bẹ̀ tó pé tí ẹjọ́ tí àkídà bá dẹ̀ ti wó kí ló tún kù. Mo rí ìsáàsù báyìí wọ́n bọ́ ń bí díà lọ, wọ́n dẹ̀ tún rẹ́rìn sí ibtasama ala wajhi al-mubtadi. Wọ́n ṣe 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 kọ̀sẹ́ tí wọ́n rọ̀lú. Táàgbà bá ti dàgbà wọ́n máa pè ní old school. Ẹgbẹ́ irú bá sáwọn ẹ̀fẹ́ kí wọn náà tún ṣe òtọ́ àbó sì máa sọ bóyá nǹkan nídìí sùúrù tọ́pọ̀lọpọ̀ wá mẹ́rin wá tí ń sọ̀rọ̀ bọ́ bá dìjà náà sí àbálẹ̀ gbádà tẹ́lẹ̀ ní àbẹ́lẹ̀ gbé kúbà àwọn iná ìlà nídìí ẹ̀ old school àwọn yẹn.
يا رب بارك للمفسر شيخنا، أعني بذاك العالم الرباني، أعني بذاك العالم الرباني، شيخي سليمان الفقيه مديرنا، شيخي سليمان الفقيه مديرنا، يدعى أمو بإيا بكل لسان، يدعى أمو بحيا بكل لسان. يا رب سدد، يا رب سدد شيخنا خطواته.